Ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde kẹ́ ẹ jà fúnra yín pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti tó kí àwọn ènìyàn bọ́ síta kí wọ́n sọ pé ìjọba Tinubu, àwọn ò fẹ́ yín mọ́. In fact, wọ́n sọ wípé Tinubu allegedly ní wípé olè ńlá ni àwọn yẹn, wípé olè kéékèèké ni àwọn Obi àti gbogbo wọn papọ̀ mọ́ra wọn, because kò sẹ́ni tó máa débẹ̀ tí ò ní roko sídìí ara ẹ̀. Ẹ wò, wọ́n ṣàlàyé lóríṣiríṣi lóríṣiríṣi tí àwọn èèyàn sọ̀rọ̀ pé nǹkan báyìí ló yẹ ká ṣe, wípé kí á pín náà ló lè ṣe, because b'Obi gan débẹ̀, nǹkan kan náà lòun náà máa ṣe. Ẹ wá lọ gbọ́ bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Gan ó ti tó kéèyàn jáde síta. Wáyé tó yẹ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n fowó kó epo, wọ́n ṣe lé gbogbo nǹkan wọn, àwọn èèyàn kú, ẹ̀ jáde síta. Ẹ wá ní election, election. Ah, ó mà ṣe o, ọmọ àwọn Nàìjíríà má gọ̀ o, wọ́n má dá kéèyàn gbọ́n o. Election, àtijọ́ tẹ ti ń ṣe election, kí ni nǹkan tẹ ti achieve lórí ẹ̀? Látijọ́ tẹ ti ń ṣe election, ìjọ lẹ fi election gbẹ́ nìkan tẹ́ pé ẹni tẹ́ nígbà Bíọ́lá, gbogbo alájọ panupọ̀ ló fi jẹ́ bẹ́ẹ̀. Ẹjẹ́ àjà tọ́ra wa jẹ. Nígbà Tinu, kí náà pè, Tinu Buhari, ó ṣe kò ṣe torí pé a fẹ́ kí Jonathan kúrò ní gbogbo alájọ pẹnupọ̀. Nígbà tí bàbá kì í ṣe gbogbo alájọ pẹnupọ̀, ó dẹ̀ wọlé, ọwọ́ ẹ̀ wá kó ikú dà tán. Ẹ̀yin wá ń béèrè pé Àtíkù ni Òbí ni dey play. Ṣé ní nǹkan tá a máa ṣe nígbà tí ó bá dójú ẹ̀ tán, tá a bá ti wá padà sórí ẹ̀, èmi náà wá jọ yín. But for now, mo wà lórí fence, mo ń wo gbogbo yín ràn. Gbogbo àwọn tó pariwo Òbí, Òbí, nígbà tó bí kúrò lókìtì, ọ̀pọ̀lọpọ̀ níṣẹ́ ti step down. Àwọn kan tó kò lágídí náà yìí sọ pé Òbí ni, Òbí ni. Ṣé ẹ̀yin ò mọ̀ pé Òbí nìsí ó ti pín ìbò? Ó ti pín ìbò. Kí ló Òbí ń wá káàkiri? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá káàkiri? Kò dúró ní Labour, kò dúró ní APGA, àbí kí wọ́n pè yẹn, ó ṣàn sá káàkiri. Kí ló ń sá káàkiri fún? Ìgbà tó ti wá mọ̀ pé gbogbo àwọn tó lọ ń báyìí olè ni wọ́n, tí wọ́n bá kí ń ṣolè wá, tí wọ́n dúró kó create tiẹ̀, kó wá jẹ́ even wọn, kó jẹ́ pé 8 years ló lò nídìí ẹ̀ tó fi ń create platform ẹ̀, táwọn èèyàn ń join, táwọn èèyàn ń join. Ó better kó wá achieve ẹ̀ later than bó ṣe ń sáré káàkiri. Nísìnyí bá òtútù destabilize ADC, àbí kí wọ́n pè yẹn, ó ti destabilize wọn already. Ẹ̀yin ọmọ Nàìjíríà, bàbá olórí burúkú yìí, oògùn ẹ̀ ti ń ṣe lára gbogbo yín, torí pé gbogbo nǹkan tẹ́ ń sáká, bóbi ṣe ń sáká kiri, gbogbo oògùn ẹ̀ ló ń ṣiṣẹ́. Àwọn kan sọ pé ẹ tó bá yẹ kó mọ̀ kó máa wọlé, kò yẹ kó máa sáré, kò yẹ kó máa kó fáwọn èèyàn ní nǹkan kó máa ṣé. Ẹni tó bá máa wọlé náà, ó máa jókòó tẹ̀tẹ̀rẹ̀ ni? Kò ní jókòó tẹ̀tẹ̀rẹ̀ náà. Òun ti ṣe assignment ẹ̀, àwa ló kù ká ṣe assignment tiwa. Ṣùgbọ́n the best thing tá a lè ṣe láti bọ́ lọ́wọ́ àwọn people yìí, òun ni pé revolution. Revolution tó dẹ̀ máa wá yẹn, it could be anything, ó lè la anything lọ. Mi ò lè kú, mi ò lè kú, kò lè jọ ilé bàbá ẹ̀ wọ̀n. Ṣóye yín? Tí revolution yẹn bá dé tán, ó lè affect mi, ó lè affect anybody. Bẹ̀ tí Nàìjíríà bá da, àwọn ọmọ wa máa gbádùn ẹ̀ lọ́la. Ṣẹlẹ̀ àwọn ọmọ tá a bí nìsín má jẹ́ àwọn ọmọ yẹn náà dẹ̀ ti smart. Àwọn ọmọ yẹn kẹ̀rẹ̀, ẹ má yẹn pa fún wọn, ò lè di olórí ọ̀la láíláí, torí pé àwọn ọmọ yẹn, the way tán fi bring wọn up is a over fact. Àwọn ọmọ yẹn máa ya òrè ju àwọn táwọn bẹ́ẹ̀ lọ, because ọmọ tó ń ṣe yahoo, tó ti ń rówó ńlá, tí ò mọ̀ pé òun lè ṣiṣẹ́, tí ò lè ṣe anything. Ẹ wo ibi tọ́rọ̀ Nàìjíríà dé. Ẹ ṣáà yẹ ká máa jọ máa wòran. Èmi ń wò yín ràn. Tó bá tó stage, nǹkan táwa ń sọ, tá a bá ti bọ́ sórí ẹ̀, gbogbo a máa jọ join, àwa máa join yín padà. Bẹ́ẹ̀ pé ẹ fẹ́ ṣe election, Òbí ni, Àtíkù ni. Òbí nìsín, Òbí ti distract gbogbo yín báyìí, ó ti da gbogbo ẹ̀rú. Ibi tó Òbí lọ yẹn, ẹ lọ kọ́ sílẹ̀. Èyí tó tún lọ yìí, ó máa kúrò ńbẹ̀. Ẹ jájọ bẹ́ẹ̀ tẹ̀, unless tó bá fún ní, tó bá ti fún ní candidacy yẹn, tó fún ní presidential kìíní yẹn, kí ló ń pè ẹ, slot, ó tún máa kúrò ńbẹ̀. Kí ló ń wá káàkiri? Òbí yẹn lẹ́yìn wá sọ pé ẹ trust Òbí àti Jagaban. Kí ni ìyàtọ̀ àwọn méjèèjì? Wọ́n ní ẹ Tinubu build Èkó, ó build Lagos, Òbí build Anambra. Àwọn ibi tó build yẹn, lọ síbẹ̀. Èmi ò lọ Anambra, ọbẹ̀ Lagos mo lọ. Àwọn ibi tó yẹ pé ó máa rùn ni. Ṣé wọ́n ní iná 24/7 ni? Wọ́n lómi 24/7 ni? The same thing applies to Anambra. Ṣé Anambra ṣá ó ní iná 24/7? Àbí a gbọ́ pé ó ti di small London? Gbogbo ọ̀nà náà ti ṣe tóbi fi owó pamọ́. Owó tó ló fi Òbí fi pamọ́, wọ́n lẹ́nìkan fi kọ́ airport. Òbí òun ò ní foresight yẹn pé ó yẹ kóun kọ́ airport yẹn tó fi fowó pamọ́. Gbogbo plan yẹn, torí pé kò jẹ́ iṣẹ́ ní ẹ̀rọ Nàìjíríà kí n lọ ọpọlọ wa. Òbí ní plan burúkú ni, kò work ní ló fi sọ pé òun fowó pamọ́. Ó ní nǹkan kan tó fẹ́ ṣe.
Kò work ni. Ẹja sọ tọrọ fúnra wa. Kí ló ń fowó pamọ́ fún? Àwọn ọmọ tó tẹ̀lé Obi, wọn máa ní ó fowó pamọ́. Ẹ ó ṣe hospital, ṣe afẹ́sọ, ah, kéèyàn tẹ̀sán pé, ah, ní Nàìjíríà o, ah, ẹ jẹ́ ká lọ Anambra, ká lọ hospital Anambra, the best hospital in Nigeria. Ṣé Anambra ní the best hospital in Nigeria ni? Àmọ́ ní not 24/7 ní tó fi fowó pamọ́. Ẹ máa ń tọra yín jẹ. The same thing tó sọ pé Tinubu ṣe tó fi di president yìí náà nìyẹn, tó ló build Lagos, òun ló ṣe lé, òun ló ṣe tọ̀hún. He did nothing. Anyways, Mr. Favour Michel, mo kò ń kọjá lọ ni torí mo ní láti ṣe one or two things. Màá tún padà wá, but tẹ bá lẹ́ni tó tún fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ yọ èmi kúrò láàrin pé ẹ fẹ́ máa dìbò. Èmi ò ní gbogbo, mi ò gbogbo àwọn èèyàn mi ò nǹkan tẹ́mi sọ fún wọn yàtọ̀ sí nǹkan tẹ́yin sọ. Nǹkan tí mo tẹ́ sọ fún wọn, ó le, kò ṣeé ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn ń bẹ̀rù. Òun náà ni non stop protest. Tá a bá bẹ̀rẹ̀, ẹ lọ wo EndSARS process. That is a simple example láti sọ fún yín pé a lè gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn people yìí. Tá a bá gbára wa sílẹ̀, ó lè kò ń ṣòbí ló máa di president, kì í ṣàtìkù, kì í ṣe Sowore gan, àfi tí Sowore bá join wa la lè wò pé ok, a lè fi bá wọn. Àwa la máa yànyàn fúnra wa. Ṣé a lè ṣe fúnra wa ni? Ilé tá à ń bẹ̀rù àwọn people yóò bẹ̀rù yín. Wọ́n ti mọ̀ pé ẹ̀yin kò sí nǹkan tẹ́ máa ṣe, ẹ máa bẹ̀rù wọ́n, máa fi fear yẹn sí yín lára, wọ́n máa kí fear yẹn sí yín lára. Ṣùgbọ́n ẹni tó bá wùn kó gbọ́, ẹni tó bá wùn kó má gbọ́. Nàìjíríà yẹn, tó bá ṣe ń ṣẹlẹ̀, ó máa affect gbogbo wa. Ẹ gbàgbé pé ẹnìkan wà lóyìnbó, ó máa affect gbogbo wa, kì í ṣèpè. Ṣó ti yé yín? The only thing ni pé ká mọ bá a ṣe fẹ́ yanjú àwọn people yìí, ká mọ bá a ṣe fẹ́ yanjú ara wa. Wọn ò pọ̀, 5% ni wọ́n, wọn ò pọ̀ tó wa. Gbogbo owó tó wà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan, tá a bá gbà padà, á ní láti yáwó. Tá a bá gba gbogbo owó yẹn padà, tá a bá dáwó yẹn padà sínú economy, economy Nàìjíríà máa boom ni. A lè níná, kò sí pé a lè níná. Ṣó ti yé yín? Owó tá a need láti ṣe gbogbo ẹ̀. Ok, nísìnyí báyìí, wọ́n ní pé ẹ yọ subsidy, ṣe gbogbo ẹ̀, ọ̀nà ó ń fáwọn kan lówó, ń ṣe àwọn kan lọ bá wọn chairman kan. Owó tí àwọn ń ná tó fi ń gbádùn gbèsè ayé wọn, owó tí ọmọ Tinubu ń ná káàkiri, gbogbo convoy tó ń kó káàkiri, tó bá kó owó yẹn, tó bá owó tí ìyàwó ẹ̀ fi lọ ra rice fún ọ ní kinní, tó bá kó gbogbo ẹ̀, ó máa kọ́ hospital, a máa níná. Ẹ gbàgbé, wastage yẹn ti pọ̀ jù ní ibi tó yẹn ń gbà lọ ti pọ̀ jù. Anyway, mo sọ eléyìí, mo dúró náà, mo ìwà ń bíṣá tí ìgbà tí ì lọ. Ẹ ṣé sá.
Alright, Mr. Germany, kí Ọlọ́run ṣe àlékún ọgbọ́n, ìmọ̀ àti òye fún yín àti àwa náà. Gbogbo nǹkan tí ẹ sọ, òótọ́ ọ̀rọ̀ ni, kò sí eléyìí tí a lè yọ. The problem is that
Olóṣèlú tẹ́ ń pariwo pé èmi lòbí, Àtíkù, Tinubu, Buhari, gbogbo wọn yẹn, ìkọ̀ọ̀kan náà gbogbo wọn. Ìyàtọ̀ díẹ̀díẹ̀ ló wà láàrin wọn. Ìyàtọ̀ tó dẹ̀ wà láàrin wọn ju pé olè ńlá àti olè kékeré. Olè ńlá ni Tinubu, àwọn olè kéékèèké làwọn Òbí yẹn. Ṣó ti yé yín? Òbí fowó pamọ́, owó wo ló fi pamọ́? Ṣóun ló òun ṣó Anambra ti di small London ló fi fowó pamọ́? Ó ní agenda tiẹ̀ ní ìdí agenda ẹ̀ kò work ni. Ẹ̀já kúrò lórí yẹn. Ṣe wá rí, the way forward ni pé gbogbo wa pátápátá, gbogbo ala níṣẹ́ ṣe òye pé ẹnìkan máa jókòó, ẹnìkan máa wá sọ pé ẹ máa lọ, mò ń wẹ̀ yín. Tó bá ti tó time, ó dẹ̀ ti tó time báyìí, but àgbọ́n ni gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ń pààyàn, owó gbogbo ọ̀kan wọn, ó yẹ kí gbogbo wa ti kó ká ti jáde. Non stop revolution ni, non stop protest. Tá a bá bẹ̀rẹ̀, ẹ wo simple example ní EndSARS process, ó fi hàn wípé a lè conquer àwọn people yìí. Wọn ò ju 5% lọ. Àti Òbí ni o, àti gbogbo wọn, ẹ clear gbogbo wọn. Tá a bá clear wọn, gbogbo owó tó wà lápò wọn, a bá gbà padà, a ní láti lọ yáwó kankan. Tó ti yé yín? Àwa la máa ṣe nínú. Tá a bá wá ṣe tán, la máa jókòó nínú ara wa. Ó lè jẹ́ yín, ó lè jẹ́ mi, kò sẹ́ni tí ò lè, kò sẹ́ni tí wọn ṣe ẹ̀ lágbà lágbà gidi nínú ilé wa ni tó lè jẹ́ lórí nínú wa. Àtẹni tó bá ṣe revolution yẹn, òun la máa mú pé ká wá jókòó ní round table, ta ló máa di president. Ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, a máa ní ẹ̀ ó kàn sọ kò possible. Ó possible, ẹ̀yin lè jẹ́ kó possible. Tó ti yé yín? Gbogbo àwọn ìlú tó gbára wọn lẹ̀ lénìí, wọ́n ṣe ṣe nìyẹn. Gbogbo tẹ́ bá lọ China lénìí, téèyàn bá jí owó, nǹkan tá à ń sọ fún yín, táwa ń sọ iná lọ́n ṣe China, òun ló yẹ kí China dá lénìí. Ẹni tó bá jí owó, wọ́n máa gé orí ẹ̀ dànù, wọ́n máa pàdánù. Bẹ́ẹ̀ ní Nàìjíríà, ọmọ wa ni, ọmọ wa ni. So ẹ ó lè pín, ó lè má pín, ẹ má lè ṣe ẹ a lè conclude pé kò bá ló máa ṣẹlẹ̀. Tá a bá jáde tán la máa decide láàrin ara wa pé tá a fẹ́ pín ni àbá fẹ́ yọ president. Tinubu nìkan kọ́ ni problem wa, gbogbo wọn ni problem wa. Tó ti yé yín?
Tinubu kọ́. Àwọn kan wọ́n dìdí ṣá Tinubu sẹ́gbẹ̀ẹ́ pé Tinubu ni problem wa. Ẹni tó ń sọ pé Àtìkù òun kò wọlé, kí Òbí wọlé, kélé wọlé, kí tọ̀hún wọlé, problem ni gbogbo wọn. Gbogbo wọn là fẹ́. Pín ẹ̀hún náà mo sọ ṣe rí nǹkan tẹ́yìn resort sí, ó lè yàtọ̀ sófin náà, but the basis ni pé báwo la ṣe fẹ́ gbára wa, báwo la ṣe fẹ́ jáde, òun ni kó máa jẹ́ topic wa. Kì í ṣe pé Òbí, Àtìkù, Tinubu, àwọn yẹn ò lè gbogbo wọn ló ní wọ́n ní ìdí agenda wọn, wọ́n máa fi yà.
Dànù nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, ọ̀rọ̀ làákàyè ni. But ẹni tó bá ní pé nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ò kan òun, pé ó wà ńlé àbò wà ń ta, irú ẹni bẹ́ẹ̀ ò ní làákàyè ni, because wọ́n lọ Ghana, wọ́n ń lé ọmọ Nàìjíríà pẹ̀lú ọ̀pá. Wọ́n lọ South Africa, wọ́n ń fìbọn pa àwọn ọmọ Nàìjíríà, wọ́n ń lù wọ́n pa.
Can you imagine?
Tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn làwọn òyìnbó aláwọ̀ funfun náà à ń wò yẹn, à ń wo gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn o, wọn à ṣe ń kọ̀rọ̀ o. So bó bá di kàráǹgídá tán, funfun náà dìde pé ó yá, ẹ máa lọ lu yín, bó la fẹ́ mórílé? Níbo la fẹ́ mórílé? Òun náà ti máa ń sọ ó pé bí èèyàn bá máa gbẹ́ kòtò náà, kó gbẹ́ kó má gbẹ́ jìn. Ẹni tó sì jápa lónìí, bí ẹni pé èèyàn sáná sábẹ́ bẹ́ẹ̀dì ni. Ó wá ní náà yóò tó nǹkan, iná tó wà lábẹ́ bẹ́ẹ̀dì yóò tó nǹkan, jẹ́ ń jáde kí n lọ kí n dé, ńgbà bá dé ń wà á pa. Ṣe pé irú ẹni bẹ́ẹ̀ kó tó dé ilé ó ti jóná. Ilé Nàìjíríà ò ti jóná lónìí? Ṣé Nàìjíríà ò jóná lónìí? So ibi tá à ń lọ náà ni pé gbogbo eléyìí lágbájá ṣe kò dáa, tàmẹ̀dò ṣe kò dáa.
Alright, jọ̀ọ́ nítorí Ọlọ́run, white cord yẹn tí mo fi ń charge Android yẹn, ó wà ní orí bed àbí fóun àti charge ẹ̀?
No, kéèyàn wà ní diaspora ò mà ní kéèyàn wà ní diaspora ò mà ní kó lọ́pọlọ.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá mi mú wá.
Àìmọye diasporans ó máa wá àtìrí kan lánàá tó ní kí ló tiẹ̀ sọ ná? Ó ní Nàìjíríà ló ń gba the highest minimum wage ní gbogbo àgbáyé. Diaspora ló sì wà, ó wà lamẹ́ríkà. So ó wà lamẹ́ríkà bí ó wá ní Nàìjíríà ló ń gba the highest kí lorúkọ ẹ̀, minimum wage.
Ah, níbo lọ níbo lọ níbo ló fọpọlọ ẹ̀ sí?
As in, Adé gan wà ní platform yẹn, ó ní láti máa rò pé ṣé wèrè leléyìí tó tún ń sọ̀rọ̀ yìí ní báyìí? So wọ́n pọ̀ káàkiri bẹ́ẹ̀ yẹn. So ọ̀rọ̀ tẹ wá ń fà lọ́wọ́ òun ni pé ṣé ká dìbò ní àbíkẹ́ ká wá òmìnira ilẹ̀ wa? Ah, ìdìbò ni pé kí problem Nàìjíríà kó yanjú. Eh? Ìdìbò yanjú ọ̀rọ̀ Nàìjíríà, but tentatively a ti ń sọ̀rọ̀ pé a ní èèyàn, a léèyàn, àti ní president, àti ìrì alágbàákò bíi máàlì yìí rí. So àkáwọn yẹn jáde kán dìbò, ẹ̀tọ́ wọn ni. Bó jẹ́ pé Òbí ni yóò mú Nàìjíríà yẹn pín nǹkan kan, ó sáà pín Nàìjíríà yẹn kọ́ sí. Nàìjíríà ti dé, ó ti dé stage tó yẹ pé ó máa bẹ́. So ibi tí ó yìí ti bẹ́, òun náà là ń tọ̀ lọ yìí, òun là ń tọ̀ lọ. Ẹ yẹ ká ṣe kọ̀ọ̀kan o, Mr. Ọláṣílẹ̀, ẹ̀jọ́ tẹ bá ti ń sọ̀rọ̀ síyàn lẹ́nu báyẹn, kò ní jẹ́ kéèyàn mọ téèyàn fẹ́ sọ gan mọ́. So let's not lose our line of thought, please. So the problem on ground, Nigeria kọ́ ni first country tó máa ṣe revolution. A kàn ya aya ọ̀lẹ, aya dìdìrín ni. Ìyà tó fi ń jẹ Nàìjíríà, wọn lè fi jẹ Ghana.
Àbí?
Wọn lè fi jẹ wọn Ghana. So president Ghana jáde níjọ́ wo ń bẹ̀ yẹn, ń sọ pé òun ò lọ́rùn gbèsè, kí Nàìjíríà dáa lòun gan gbàdúrà, because òun ò ní ibi tóun fẹ́ kó 1 million Nàìjíríà sí tán bá jápa wá sọ́dọ̀ òun. Ṣé ẹ rí i pé ojú títì ńlá ni? Ẹ́n? Ẹ̀yin kan yìí náà ni kò síbi tọ́mọ Nàìjíríà ò sí. Wọ́n wà ní Afghanistan, tán wọ́n wà ní Libya, tán ń ta àṣàkẹ́ àlàkẹ́, tán ń ta aṣọlá lówó ẹrú lọ́sàn-án gangan. Àwọn tán kú sórí Mediterranean Sea tán ẹ̀rọ náà dé Libya kò níye. Sórí burúkú báwọn yẹn, ìlú wo làwọn yẹn ti ń sá kiri ayé bíi ti Nàìjíríà yẹn táwọn yẹn kàn ń sá kiri ayé? So ibi tọ́rọ̀ ń lọ sìn náà ni pé pẹ̀lú bí gbogbo ìlú ṣe rí yẹn, àwọn kan ń lò ó láti ṣe kíni, láti make sure pé àwọn dominate. Ethnic cleansing ń lọ. Ẹni tó bá dẹ̀ lajú dáadáa tó rí ní tó ń ṣẹlẹ̀ Mali lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ ká ní ìrònú, ká ní ìròrí tó jinlẹ̀. Tẹ́nìkan bá ń sọ fún yín pé Nàìjíríà kò pín ní solution, ẹni yẹn ò ya wèrè, ọgbọ́n jù ọ lọ, because tó bá wo náà, wọ́n náà wò náà sìn, àwọn agbésùmọ̀mí ti gba half of the whole country ní Mali, tán bá Wagner jà mẹ́rin nísìn.
Wọ́n sì pa mi general àwọn kan níjọ́ wo ń bẹ̀ yẹn níbi tí ó ti pe jẹ̀ta ń Bamako. So this thing is just a matter of time. Bandits àtàwọn Boko Haram, wọ́n ti gba gbogbo North tán. Eléyìí tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń ṣe kinní yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lóńdó, wọ́n wà lẹ́kìtì, wọ́n kàn bá ń ṣeré ọwọ́ lọ́wọ́, wọ́n àti wọlé sí yín lára gidigidi. Ẹ́ wọ́n lọ Kwara ń bẹ̀ yẹn, almost 10 local government, àwọn èèyàn ti sá kúrò ń bẹ̀. Ìwọ náà ronú sí pélé tó kọ́ láàárọ̀ ọjọ́ rẹ, kó sì mú ẹní, kó sì fa ọmọ lápá, bóyá ẹjẹ́ á lọ nílé tó kọ́ láàárọ̀ ọjọ́ rẹ. Ṣé orí burúkú kọ́ nìyẹn? Àwọn ọba ti sá kúrò láàfin ní Kwara báyìí nísìnyí. Wọ́n lórí adé ìsùnta, orí adé ti ń lọ́ọ̀jì sí òtẹ́ẹ̀ káàkiri nísìnyí. Ṣé ìwọ̀n orí burúkú yẹn láwa máa ṣe lọ? Wọ́n wọ dídí ààfin, wọ́n pọ̀ ọba aládé, wọ́n pa odidi ọba aládé láàfin. Tàbádẹ̀ máa sọ lọ síwájú, ó rí ọmọ Yorùbá mi tí ó ti ya wèrè, á ní ẹ bàbá wa ló wà ń bẹ̀, kí la fẹ́ ṣe? Bàbá yín olórí burúkú yìí ńgbà tó máa bókí tó lo ats tó ń tepo ₦165, kẹ́tì ẹ̀ tó gbé kẹ́ tó rà ₦165 gan, Jonathan wà ń bẹ, ó fẹ́ gbé sí 110 àbí 120. Ẹ jáde, bàbá olórí burúkú yìí náà ló lìdí ọmọ Nàìjíríà jáde 2012 Occupy Nàìjíríà, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí pariwo. Tó lè jẹ́ Haúsá ló wà lórí ìjọba àbí Ìgbò, kó gbépo sí 14, kẹsì mọ́ papájánú, ẹ̀wá fìsàpá mú kọ, ẹ̀wá mu gàrí lámù àmúsùn àmújí, ẹ̀ sí òfò òfò. Àwọn ọmọ yín wà ń sábó tó ń bá a sùn torí súyà 500. Ṣé orí bú ò ti bá yín báwọn nísìn? Yorùbá sì bọ̀, wọ́n ní ẹ̀yìn àgbàre sàn jojú àgbàre lọ, kẹ́ ẹ sì kú, ṣé kò sàn?
Ẹ́
Táwọn ọmọ yín ń ṣaṣẹ́wó kiri kẹ́ ẹ tó jẹun.
Ẹ
Bọ́wọ́ mi ò so lóṣù lọ kó dé àtún gbé pẹ́rẹ́gì kaná nínú ilé àwọn yẹn. Ẹ́n gbogbo ìyàwó lé fọ́ndàgbè, àwọn ọmọ ò tiẹ̀ ní bàbá. Ṣé orí burúkú yẹn ṣé kò tíì tó yín ni? Tó yẹ pé gbogbo nǹkan Tinubu ti rí yín tán náà, tí mo pé tá a bá ti lè gbowó lẹ̀ fún wọn, kí ni Yorùbá wo òun fúnra ẹ̀ ní ó lọ kó àwọn tí ó tà wá nísìnyí. So orí burúkú yẹn sì wà inú ọ̀ràn yẹn kọ̀sítán máa ń sọ lọ wájú ẹ má bu Yorùbá, orí yín burú, ìran burúkú, ìran àgbákò. Ẹ́ àwọn ọba dẹnu kalẹ̀ ń ṣe "We work for you." Ṣé kánsílọ̀ ni ọ́ ni ń ṣiṣẹ́ fún Tinubu? Ọba kí náà ń pè lọ́ba ńgbà kan ó di yẹ̀yẹ́. Ábà wí bẹ́ẹ̀ àkú bẹ́ẹ̀. Ẹ́ tá a bá wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Ṣé ọ̀rọ̀ gidi ni kán wọ inú ìlú, kán dẹ̀ pa over 200, kẹ̀dẹ̀ mọ́ káwọ́ lérí láàárọ̀ ọjọ́ kejì, kẹ̀dẹ̀ mọ́ wọ́de kiri pé à ẹ mọ̀ pé kú tó ń pojú gbẹ ẹni òwe nípa fún yẹn ni. Ẹ́ àgbà tí ò sì kẹ́ ọ̀n sọ̀rọ̀ ni ẹ kẹ́ ìtàn sá eré ní 1835 ńgbà tán Fúlàní olórí burúkú yìí, ọmọ Usman Dan Fodio ló lídìí wọn tán wá kán wá kọ́ńkà wọn lóṣogbo. Wọ́n fẹ́ pa wọ́n run, kán gba gbogbo ilẹ̀ yẹn ni. Ẹ́ kán tó kọ lẹ́tà sáwọn Balógun Ọdẹ́rìn lọ, kán Balógun Ọdẹ́rìn lọ wá láti Ìbàdàn. Gbogbo kíní yóò sojú wa náà, àwa náà kánú tán ni náà. Sáwọn yẹn dúró ń dúró pé kán gbé Rolls Royce wá, kán gbé Prado wá ni. Wọ́n dìde, wọ́n wá jà, wọ́n rẹ́bù wọn, wọ́n dẹ̀ pa gbogbo àwọn Fúlàní yẹn náà fi padà sí Ìlọrin. Ọ̀gbá mọ́ alọ́wọ́ dè ní dọ̀lá ni. Ẹ wàá dúró síbẹ̀. Ṣé tó yẹ pé wọ́n ti gbà lọrin, wọ́n ti gba Òṣogbo, wọ́n ti gba Ifẹ̀ ní gbogbo ìgbà yẹn, níbo lẹ fẹ́ jọba lé lórí tẹ́lẹ̀ ìjọba dìdìrín ní ìsìn tẹ́ ẹ̀ ń sórí ibú kiri? Ẹ̀yin lẹ́bàá lọ́nà ibi tẹ́ ti máa tẹ ọmọ onídìí pàǹpà, ọmọ 22 years kan pẹ́yìn náà fẹ́ bá sùn, olóbùkún yín.
Mi mọ.
So enough should be enough. Ibi tẹ́ tàjẹ́tì wa ń lọ sí náà ni pé ká jẹ́ káwọn èèyàn wa mọ̀ pé ìyà tẹ́ ń jẹ wọ́n dọ́kítọ̀ ẹ̀ fún yín ni. Nàìjíríà nìkan kọ́ ló máa kọ́kọ́ pín, Yugoslavia pín, àwọn UK tó colonize wa gan fúnra wọn, ọ̀nà márùn-ún ọgbọgba náà pín sí. Ah, Scotland mẹ́mbẹ̀, Wales mẹ́mbẹ̀, London mẹ́mbẹ̀, kí lorúkọ ẹ̀ mẹ́mbẹ̀, North Ireland wà ńbẹ̀. Ṣé ẹ̀ẹ́dẹ̀gbẹ́nu kalẹ̀? Àwọn tó colonize yín nìyẹn o. Ẹ̀yin wá ní ẹ dandan lá marriage yìí ẹ ṣá continue ni òní ọ̀nà lápá ó dá lẹ́sẹ̀. Ìyá ìyàwó tún ní ẹ ó tó ó faramọ́ náà ní ilé ọkọ ọmọ là gbé. Ó tún parí ìjà, ó mú lọ ilé, ó tún mú, ó tún fẹsẹ̀ fọ́ lójú kan. Ẹ à ilé ọkọ ọmọ náà ló ń gbé. Nígbà tó bá yá, yóò lù ọ́ pa tó kù fínfín. Àṣà ìlọ́pọlọ nínà ẹ mú country, ẹ kó àwọn wèrè papọ̀, ẹ sọ ẹran mọ́lẹ̀, ẹ sọ ẹran mọ́lẹ̀, ẹ̀dẹ̀ fún wọn lóúnjẹ.
Lè ṣe máa so ẹran mọ́lẹ̀ tí ò ní fún lóúnjẹ? Ẹ so àwọn ẹran papọ̀, ẹ wá náà ń kanra wọn, hàn sí ní kanra wọn. Ìkòkò Nàìjíríà yẹn, a gbọ́dọ̀ fọ kó ń kálukú pín, kó pín ìsàsùn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kí ìsàsùn kálukú wà lọ́tọ̀ọ̀tọ̀. Tó ìsàsùn yín bá ti wà lọ́tọ̀ọ̀tọ̀, ní tó bá wù yín lẹ́ẹ̀ gbé kaná, ní tó bá wù yín lẹ́ẹ̀ sè lọ́bẹ̀. Ẹ jẹ́ ká máa ronú bí èèyàn gidi náà. Ẹ́ àwọn kan ń pa odidi ìran kan run. Gbogbo Haúsá nìsín náà ti pa ọrùn tán. 5% wọn tó ń jáde ń sìn pé àwọn òòṣà Haúsá Fúlàní campaign after election, báwọn náà ṣe gbẹnu kalẹ̀ nìyẹn. Yorùbá náà ti ń lọ the same thing. Èdè tá à ń sọ lẹ́nu yìí nìkan ní ó kù tá a bá wà very careful. Ìyẹn tá a bá ń sọ àwọn èdè yẹn fáwọn ọmọ gan táwọn máa ń kọ́ èdè yẹn. Tá a bá ti sọ èdè, gbogbo ilẹ̀ ti lọ, èdè ti lọ, ìran ìran parẹ́ dànù nìyẹn. So ìyẹn ń ṣẹlẹ̀ lábẹ́ńlẹ̀ ká tó sọ̀rọ̀ economy. So we have to do what we have to do to get the solution. It's as simple as that.
Sọ pé bóyá bí ká sọ pé òkè a fẹ́ jáde ṣe ogun ẹ̀, tí àdúgbò kan bá ń ṣe ìwọ́de, kò lè work. Ẹ wo ti EndSARS yẹn ló jẹ́ kí most àwọn èèyàn máa bẹ̀rù, but tí gbogbo state tí wọ́n bá bẹ̀rẹ̀ the same day, ẹ máa rí i pé changes máa wà. But nígbà tí àwọn kan sọ pé àwọn fẹ́ ṣe ń báyìí, àwọn kan sọ pé àwọn ò ráyè o, àwọn kan sọ pé àwọn ò ráyè, agbára wọn máa ká wa. But tí gbogbo wa tá a bá fi ẹnu ṣọ̀kan ní gbogbo state tí wọ́n jáde lọ́jọ́ kan náà, ẹ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ náà. Ìjọba tá à ń sọ yìí, wọn ò lágbára táwa aráàlú, àmọ́ àwa aráàlú, nítorí nǹkan tí wọ́n ti ṣe fún wa, bọ́n ṣe pa wá, à ní boldness yẹn mọ́ láti jáde síta, because tá a bá sì ń fẹnu ṣe lọ, tá a bá ń fẹnu ṣe lọ, the same thing náà ló máa máa ṣẹlẹ̀ until tí a bá tó ṣe bí àwọn ìlú kan tán jẹ́ neighbor wa. Ìgbà tán rí i pé president wọn kò ṣe nǹkan tí wọ́n fẹ́, wọ́n jáde síta, wọ́n pa àwọn èèyàn lóòótọ́, bọ̀ wọ́n padà lé kúrò ńbẹ̀, because tá a bá sọ pé ká máa wòran, ó ti ń kanlẹ̀kùn wa o. Wọ́n ti gba gbogbo North tán, níbo ló kù tán fẹ́ wá? Ṣèbí ọ̀dọ̀ wa náà ni. Mo wo fídíò kọ́dà, post náà ló post fídíò yẹn tí àwọn community yẹn wọ́n ti kọ lẹ́tà fún wọn páwọn ń bọ̀, àwọn community yẹn náà, àwọn náà lọ kó èèyàn jọ bí i 500, wọ́n dẹ̀ gbé bọ̀ dání. Up till now, àwọn ò tí ì wá síbẹ̀ because wọ́n ti mọ̀ pé wọ́n máa retaliate. Nígbà tí wọ́n bá wá sínú ìlú ẹ̀ tí wọ́n gan ti dúró dáadáa, wọn ò ní wá. But nígbà tí wọ́n wá tí wọ́n tó fẹ́ defend ara wọn, wọ́n máa pa anybody, wọ́n máa lọ ní now. But tí wọn náà bá stand ground ẹ pé àní tẹ bá wá, ẹ máa pa yín, àwa náà máa pa yín, ẹ máa rí i pé ó máa yàtọ̀. Tí a bá ṣe tán fúnra wa, wọ́n ti gba North tán. Ẹ má jẹ́ ká tanra wa jẹ, ọ̀dọ̀ wa ló kù ń sìn. Tẹ bá dẹ̀ wo gbogbo ilẹ̀ Yorùbá, kò sí tó safe mọ́. Tá a bá ń tanra wa jẹ ni o, kò sí. Ẹ mo wo fídíò kan tí Fúlàní tó fọ́ Àmọ̀tẹ́kùn lẹ́nu, bóyá kùmọ̀ ló fi fọ́ lẹ́nu ni o, bóyá kan ni, mi ò tiẹ̀ mọ̀. Wọ́n tẹ̀ tún post ẹ̀yẹn náà, ó tún make call rádaràda. Fúlàní fọ́ Àmọ̀tẹ́kùn, àwọn tó ń pè ní security nìyẹn o, ó fọ́ lẹ́nu tí gbogbo ẹnu ẹ bẹ́jẹ̀. So tí a bá dúró, tá a bá sọ pé kò kàn wá lé ní ọ̀la, ó máa kàn wá ọ̀tún, ó ti dé doorstep gbogbo wa. Kí wá ló kù? Even Èkó tẹ̀ ń sọ yẹn gan, wọ́n wà ń bẹ̀, wọn ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Kí ló dé kí wọ́n cancel ọ̀kadà ńgbà kan? Wọ́n ti wà ní gbogbo ibi, wọn ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Ẹ lọ sí Alábàràgó, nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n rédè Alábàràgó, amẹ́ni ìbọn náà kó jáde látọwọ́ àwọn Haúsá tó wà ń bẹ̀. So táwa gbé kò tí ì dé ìlú ibìkan, irọ́ ni. Kò sí ìlú tí wọn ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Ẹ máa rí pé anytime tó bá ti bẹ̀rẹ̀, tó máa fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, tó bá ti àláti, wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́wọ́ kan ní. Eléyìí tá à ń sọ yẹn, ó ti dé everywhere. Olúwàlùkù ní kó múra sára ẹ o. Mo sọ yìí, mo dúró náà o.
Yeah, Àràbà Túramú, kí ni contribution yín? Gbogbo ilé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tap, ká share and ẹ jẹ́ ká show ara wa ní love, bó jẹ́ rose, whatever, ẹ jẹ́ ká send ẹ̀ and ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká send heart me wa, ẹ jọ̀ọ́. Àràbà Túramú, kí ni contribution yín? Mr. Sholanik, you are welcome. Ẹ jọ̀ọ́, bá ṣe gbogbo ẹ̀yin tẹ́ ní interest láti contribute.
Ó dàbí mo kí gbogbo ilé yẹ kó ojúmọ́ o. Ẹ má worry, màá contribute later. Ẹ jẹ́ káwọn sì máa sọ̀rọ̀. Mo wà ní mo listen.
Ẹ Humanity, ẹ jọ̀ọ́, mò ń follow yín. Ẹ jọ̀ọ́, ẹ follow mi padà. Humanity, Humanity, mò ń follow yín. Ẹ jọ̀ọ́, ẹ follow mi padà. The truth.
Ẹ ló Wàhálà, màá follow yín padà ń sìn.
Alright, the truth, ẹ jọ̀ọ́, kí ni contribution yín? The truth, ẹ jọ̀ọ́, ẹ unmute, kí ni contribution yín? Mr.
Ah, okay. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Ṣé ń gbọ́ mi? Mi ò gbọ́ anybody o.
À ń gbọ́ yín, à ń gbọ́.
Mi ò gbọ́ yín, host. Mi ò gbọ́ yín. So nǹkan tí èmi kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni, ṣe rí, wọ́n ní amúkùn ẹrù ẹwọ́ olókèlè ń wò ẹrù sàlẹ̀. Àwọn nǹkan kan ti bàjẹ́ nílùú yìí tí ó ń ṣe ní tí ó ń ṣàná tó ti pẹ́ ti pẹ́, lọ́jọ́ tó ti pẹ́ ló ti bàjẹ́. Tẹ́ bá wo system of governance wa, ó ń bọ̀ látara bá a ṣe ń ṣèlú tẹ́lẹ̀ náà ni. Kò sí nǹkan tó yàtọ̀ níbẹ̀. Kí ló ń pè níjọba? Àwọn entourage of ọba, òun ló ń pè ní ìjọba, meaning that àwọn tí wọ́n jẹ́ ìjọ, bí kéèyàn jẹ́ group. So system tó ń gbà fi ń govern láyé ìgbà yẹn náà, òun náà sì ń lòdì sí i. Àwòkọ́ṣe àwọn ọba, òun náà làwọn olóṣèlú yín sì náà sì ń lò. Gbogbo democracy or no democracy, ẹ̀tọ́ ló wà ń bẹ̀. Àfi tá bá kàn fẹ́ tanra wa. Kí ni nǹkan tí wọ́n ṣe fún àwọn ọba? Wọ́n break system wọn. Òun ló fi jẹ́ wípé ẹ lè lọ pa ọba mọ́nulé, ẹ lè ṣe nǹkan tó bá wù yín fọba, torí pé kí ni? Ọba ti already wà, yeah boss, ó ti wà vulnerable the way tó ẹ ti break gbogbo system ẹ̀. Ọba máa ń provide security fúnra ẹ̀ tẹ́lẹ̀, a nílò ẹ̀ mọ́. Ọba máa ń provide àwọn tọ́jọ́ ń ṣèlú tó jẹ́ wípé tó bá rí nǹkan tó dánú lù, wọ́n lè against ẹ̀, wọ́n á dẹ̀ wá àtúnṣe sí i. Gbogbo ẹ̀ ń sìn báyìí, wọ́n ti bà lọ́wọ́ wọn, wọ́n render wọn useless, wọ́n máa ń fún wọn salary. So now ọba ò lè protect ara ẹ̀ mọ́ tí ó bá dé pé ìjọba bá protect ẹ̀. And ibi tó wá worst sí ni pé tí ìjọba bá fún ọba ní ọlọ́pàá pé kó máa guide ọba, ṣé mọ̀ pé tẹ́nìtì bá ṣẹlẹ̀, wọ́n lè withdraw ọlọ́pàá yẹn, tó dẹ̀ máa fi ọba yẹn lẹ̀, tó máa wà lófìfo, tó jẹ́ pé anybody lè wọlé lọ pa tó bá fẹ́ pa, tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Bọ̀ nígbà kan kò rí bẹ́ẹ̀. Ọba ní àwọn security titi ẹ̀ tó yẹ pé àwọn aráàlú náà ló máa provide ẹ̀, tí wọ́n máa ṣọ́ border to border, abàsábà, ìlú sí ìlú, tí àwọn wọn láwọn aṣojú wọn bẹ̀ tó yẹ pé wọ́n monitor nǹkan tó ń ṣẹlẹ̀. Nísìnyí báyìí, wọ́n mọ̀mọ́ gbàgbára lọ́wọ́ wọn débi pé wọn ò nílé, because gbogbo àwọn nǹkan tá à ń sọ nísìnyí báyìí, it cost money. Láyé ìgbà yẹn, ọ̀fẹ́ ni. So ó ń jẹ́ kó rágbára àti ṣe wọn ò ń fowó. Ó dàbí àwọn tó kó lẹ́rú ni. Tó bá dẹ̀ ti kó ẹlẹ́rú, ó ti di òṣìṣẹ́ ọba nìyẹn lẹ́yìn oúnjẹ nìkan. But nísìnyí báyìí, ọba olùfẹ́ fìyàn ṣe security tí ò ní máa fún lówó oṣù? Tọ́ba bá fẹ́ máa sanwó oṣù fún security, ibo ló ti máa rówó yẹn? Àwọn resources tó yẹ kó máa lò ń sìn, tó yẹ káwọn ọba máa ní control lé lórí gẹ́gẹ́ bí ibi tí wọ́n jọba lé lórí, tó dẹ̀ pé orí ilẹ̀ wọn ni, gbogbo ẹ̀ ló ti fi politics, ló ti fi democracy, ló ti fi gbà lọ́wọ́ wọn. Wọ́n ti wá render wọn useless nísìn. Wọ́n wá jẹ́ pé wọn pé ẹ má worry o, a kàn máa fún yín lówó oúnjẹ, ṣé mọ́tò lẹ fẹ́, a máa fún yín, ṣeré lẹ fẹ́, a máa fún yín, àmọ́ ẹ níwà function mọ́ nínú ìlú. So that same ideology náà, òun ni àwọn tí wọ́n ń ṣèjọba náà ń lò. Òun ló fi jẹ́ pé for you to see any significant changes ní society, ó máa hard díẹ̀. Gbogbo ìta àwa ń ṣe, ó kàn dàbí pé when you are having two bad options, it is still your right láti choose one good one. Nǹkan méjì tí ò dalẹ̀ ní o, ẹ̀tọ́ yín sì ní láti choose ẹyọ kan tó sì tún dájú ẹyọ kan lọ. Òun nìkan tá à ń ṣe. Gbogbo alámọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ òun ṣe nǹkan tó bójú mu, but nevertheless we don't have option because we have been a ti wà conditioned, a ti wà conditioned débi pé just a means of surviving lásán òun ni àwa wà báyìí sí. Anybody bá fi pé nǹkan tóun lè ṣe wà, miracle kan tó wà tóun lè perform o, then kó perform ẹ̀ kí o gbájọ fojú ara wa rí. Láyé àwọn OPC ní, what year was that, tó ti ṣe díẹ̀, nígbà tí wọ́n pa DPO Ìlàjẹ, Pedro police station, ṣèbí nǹkan tó cancel OPC nìyẹn. Nígbà táwọn olè ń disturb nígbà yẹn seriously, tí agbára àwọn ọlọ́pàá ò ká wọn, ṣèbá àwọn OPC ló jáde lọ́ndà Yorùbá settings náà lẹ́yìn. Yorùbá ló mọ̀ pé kéèyàn ṣe ètò ààbò fún ìlú ẹ̀, Yorùbá ló ní gbogbo àwọn nǹkan yẹn lọ́wọ́. So nǹkan tó bí OPC nìyẹn. Now wọ́n tún fi politics, wọ́n fi lé wọn wọlé. Ìdọ̀sí nǹkan tó fà á tó jẹ́ kọ́ lé wọn wọlé ju pé nígbà tó jẹ́ pé wọ́n pọ̀ dá wà fúnra wọn ni, ìjọba ò ràn wọ́n lọ́wọ́. Àwọn OPC tó yẹ kó fi sínú ètò ààbò, òkè ẹ̀yin OPC, nígbà tẹ́yìn tún lágbára ju àwọn ọlọ́pàá wa lọ, ẹni ká empower yín, ká máa fún lówó oṣù, so á tún lè jẹ́ kí ètò ààbò kó tún lè nípọn sí i. Àmọ́ gbogbo nǹkan yẹn kò rí bẹ́ẹ̀. Wọ́n kí la wá ń sọ? Ẹ lọ wo bọ́jẹ̀tì ọlọ́pàá. Èló ló ń bọ́jẹ̀tì fún ọlọ́pàá yìí nìyí ẹ̀?
Àwọn owó tó ń gbà lọ́wọ́ ẹ̀yin aráàlú náà lọ́ fi ń sustain. Tí aráàlú bá ti ní kọ́ má gbó lọ́wọ́ yín mọ́, tẹ́tí wà harsh pẹ̀lú wọn lórí pé wọ́n gbó lọ́wọ́ yín, ẹ lè expect any result from them, because ẹ lọ wo budget wọn. So gbogbo àwọn kìíní ìyá tá bá kàn fẹ́ shy away from the truth ni nǹkan tó tèmi rí bẹ́ẹ̀ nìyẹn. So ẹ ní kí n sọ yìí, kí n dúró náà káàyàn ní to continue láti contribute.
Thank you very much, the truth.
Àgbọ̀yìn host.
Ẹ kí another person sọ̀rọ̀, the truth. Ẹ jọ̀ọ́, Mr. Araba, ẹ̀yin náà ẹ unmute kẹ́ sọ, kẹ́ make contribution yín. Kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́. Mr. Ọmọbọ́lájí, ẹ jọ̀ọ́, ẹ unmute kí ẹ bá wa sọ, kẹ́ bá wa sọ̀rọ̀. Nǹkan tí ẹ bá wa lẹ́nu ẹ̀ tá à ń sọ ni pé kí ni solution orílẹ̀-èdè Nàìjíríà? Àwọn kan sọ pé ká pín. Major most people tán ti sọ̀rọ̀ láàárọ̀ yìí, orí nǹkan tó ń sọ ni pé ká pín, ká pín, ká pín. So Mr. Ọmọbọ́lájí, ṣe feel like pé ká pín gangan ni solution orílẹ̀-èdè Nàìjíríà, àbí kí ni nǹkan tí ẹ lè provide? And kẹ́yìn náà kẹ́ mú ọ̀rọ̀, kẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ insecurity náà sí, because ó pẹ̀lú àwọn nǹkan tí à ń sọ. Mr. Ọmọbọ́lájí, ẹ bá wa sọ̀rọ̀ sà.
Ẹ ṣé gan ni o.
Ẹ Ok, Ọmọbọ́lájí, ok, ẹ má bínú.
No, okay.
Ok, ah, tọ́ ẹ ṣé gan ni o.
Èmi ló ṣe mistake, ẹ má bínú.
Host. Ok, host, tọ́ ẹ ṣé, ẹ káàárọ̀ o. Adẹ̀kú ètò.
Ẹ káàárọ̀ sà.
Akú gbogbo ìgbà. Ọlọ́run á ṣàánú wa.
Yes, ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà.
Mr. Sọlá, ẹ máa ẹ ṣeun gan ni o.
Àmín Jésù.
Ẹ kú àárọ̀ náà. Ẹ dẹ̀ kú ìtọ́jú gbogbo wa o.
God bless you, sir.
Ẹ kú gbogbo ìgbà. Ọlọ́run á sì ìrànlọ́wọ́ fún gbogbo wa.
God bless you, sir. God bless you, sir.
The Truth àti Mr.
Àmín Jésù.
Araba, àwọn ìyá wa tí wọ́n sọ̀rọ̀ tán náà, mo kí yín o, àti Brother Germany. So gbogbo ẹ̀, gbogbo yín pátápátá òun ni mo kí. Àbólú ẹnìkan ní nípọ̀sí, àsìmọ́ ẹnìkan ní olódì. So Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Nàìjíríà yìí, òun náà ló connect gbogbo wa, gbogbo àwọn tá a wà níbí báyìí. A lè má jẹ́ ẹ̀yà kan, àbí tá a bá tiẹ̀ jẹ́ ẹ̀yà kan gan, ká má jẹ́ state kan, but country kan ó pa wá papọ̀. Bí ẹ̀sìn ò bá tiẹ̀ pa wá papọ̀ náà, so country kan ó sì pa wá papọ̀. That country is Nigeria. So sex kan ó lè má tún pa wá papọ̀. A rí obìnrin láàrin wa, a rí ọkùnrin láàrin wa, a rí èèyàn dúdú, a sì rí èèyàn pupa, but gbogbo wa pátápátá ọmọ ènìyàn náà ni a jẹ́, a tún wá jẹ́ ọmọ ìlú Nàìjíríà. So ọ̀rọ̀ Nàìjíríà yẹn náà ni à ń sọ pé bí ó sì dáa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí host sọ, wọ́n ń sọ wípé ní ṣé pínpín òun ló máa ṣe kíni, ló máa jẹ́ solution ni àbí báwo? Èmi ò rí pínpín gẹ́gẹ́ bí solution o. Tẹ́ bá pín náà, tí ẹ bá kọ́ra kó tiẹ̀ jẹ́, even ilé ẹyọ kan, yàrá ẹyọ kan gan, tí ò bá lólórí tó dáa, ó sì ń ṣe kíni, ó sì ń dàrú. So ó ń dàrú, ó ń bàjẹ́. So problem tèmi mọ̀ pé ní a ní òun ni poor leadership. Àwọn country tí wọ́n tóbi jù wá lọ, tí ẹ̀yà wọn pọ̀ jù wá lọ, tí wọ́n sì jọ wà, tí wọ́n sì enjoy diversity, wọ́n sì wà. But kí ló fà á tí wọ́n fi ń gbádùn wíwà papọ̀ wọn? Nítorí pé wọ́n rí àwọn olórí tí ó sì dáa ni. Kì í ṣe pé gbogbo nǹkan náà la máa máa fi America àbí UK la máa máa fi ṣe example, but ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà lèèyàn máa fi ń ṣe àkàwé. So lára àwọn ìlú, kò sí anybody tó lè sọ fún mi pé ní tí gbogbo wọn ṣe ń sọ English ní America yẹn, pé gbogbo wọn pátápátá the same place náà ni gbogbo wọn, àbí the same ẹ̀yà. So America yẹn dẹ̀ ní ó dẹ̀ tún in terms of population àbí landmass, wọ́n sì tún tóbi ju Nàìjíríà lọ. But ṣé ẹ lè compare the deplorable state wọn pẹ̀lú Nàìjíríà? So tẹ́ bá dẹ̀ lọ India náà, so ó gbé Nàìjíríà mì lẹ́ẹ̀mejì sẹ́mẹ̀ta gan, kí tiẹ̀ ló ń jẹ́ méjì sẹ́mẹ̀ta, almost times five India gbé wa mì. China, àwọn náà gbé wa mì in terms of population and landmass, so ju bí ẹ̀mẹ́ àrùn gan lọ. So gbogbo population tí wọ́n lè record fún wa títí tàwọn ibi tá à ń sọ yìí, wọ́n sì jù wá lọ. But tá a bá ń sọ, tá a bá rate wọn by development náà, wọ́n sì tún ṣe kíni, wọ́n tún dáa jù wá lọ.
So ẹ bá fi pé ní ẹ torí pé ní a lè mọ rí ojú ká wa mọ́, ojú ò ṣe kíní, ojú ò ṣe kíní, ah, ìyẹn ò kí ń ṣe problem, kò kí ń ṣe solution fún èmi. Ní 2010, Sudan àti South Sudan wọ́n jọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. So 2010 yẹn ni wọ́n pín. Mo wà remember vividly ní ìgbà yẹn, a sì wà Maiduguri. Ìgbà yẹn a sì wà nù ogun Boko Haram, ó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ńgbà yẹn. So ìgbà tó ń lé Mohammed Yusuf kiri, so ìgbà yẹn ni wọ́n announce pé àwọn Sudan ó ti pín. So but ohun tí báwọn Sudan ṣe pín yẹn, tó ń ṣe bí ó ṣe tó Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó tún pínra wọn sí méjì, problem wọn sì tún persist ni, ó sì tún wà ń bẹ̀. So pínpín wọn ò solve problem, nítorí pé ní pínpín kọ́ ni problem. Tẹ́ ẹ bá pín náà nísìnyí, tẹ́ ẹ bá ní òkè ẹ̀yin Yorùbá ẹ lọ sí ọ̀tọ̀, ẹ̀yin ibẹ̀ àwọn Yíbò náà lọ sí ọ̀tọ̀, àwọn Haúsá náà, àwọn náà lọ sí ọ̀tọ̀, the same problem tó wà ń bẹ̀ náà ní pé ní àwọn politician tó ń lead wa yìí, àwọn náà ni wọ́n sì máa wà ní system. So yóò tiẹ̀ tún embolden wọn púpọ̀ jù sí ni. So because wọn ní kò ní sí ọ̀rọ̀ yìí pé ní bóyá táwọn ò bá ṣe dáadáa, àwọn ẹ̀yà míì kan máa ṣe kí ni wọ́n máa ṣe. So gbogbo ẹ̀ náà wà mẹ́. Tẹ́ bá fojú wo state tí oníkálukú wa wà, so ìyànjẹ yẹn náà sì wà níbẹ̀ pẹ̀lú bó ṣe jẹ́ pé ní state kan òun náà ni. So district tí wọ́n pín, gbogbo state ló ní district mẹ́ta, senatorial district mẹ́ta mẹ́ta. Ẹ rí ibi tí wọ́n ti ń yanra wọn jẹ láàrin state yẹn gan, wọ́n ti tó jẹ́ pé ní látìgbà tí wọ́n ti dá state yẹn, wọ́n state yẹn lẹ̀, àwọn particular section of people wọ́n ti dépò agbára rí lọ. So kò sì sí development kan dàbí alára náà ní àtìgbà táwọn tí wọ́n ń ṣe yẹn náà tó ti ń kóra wọn lọ síbẹ̀. So èmi ò rí pínpín yẹn gẹ́gẹ́ bí major solution. Nǹkan tó máa ń make solution, tó máa ń change, I mean, tó máa ń change kíní ní pé ní èèyàn tí personality èèyàn tẹ́ bá yàn sí olórí, so policy tó bá gbé wá, body language rẹ̀ àti àwọn experience, idea tí ó bá mú wá, so òun ni ó reflect ní àárín àwọn èèyàn tí tó wà ń lù ú àti kí ni wọ́n ń porúkọ rẹ̀, ìlú yẹn gangan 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 lásìkò gbà yẹn náà, bóyá àwọn development tí ó bá wọn ṣẹlẹ̀ nínú ìlú yẹn táwọn èèyàn máa gbádùn, bíi ká sọ wípé ní wọ́n tún school ṣe ni, àbí wọ́n dá school míì lẹ̀, àbí wọ́n mú idea tí wọ́n fi tún hospital ṣe wá, àbí gbogbo àwọn policies tó tí ó mú nǹkan lọ síwájú, bóyá wọ́n tún ṣe ọ̀nà náà ni. So gbogbo àwọn nǹkan yẹn ó depend lórí àwọn olórí tí ó bá tá a bá ní in place ní at that particular time. And in terms of security náà, so àwọn olórí yẹn náà wà tó jẹ́ pé ní wọ́n máa ń change kíní tó bá ti ní determination pé ní ah, kíní yẹn a fẹ́ ṣe, a fẹ́ ṣe. So wọ́n á rí i ṣe, wọ́n á pàdé àwọn ìṣòro tó pọ̀ o, wọ́n pàdé àwọn resistances do dáadáa o, wọ́n á pàdé àwọn impediment dáadáa, but they will summon the courage to fight it till the standstill. So but èyí tá a kàn ń ṣe, tá a kàn ń bá pàdé nínú àwọn tí wọ́n ń lead wa ní pé ní selfishness wọn ń dààmú wọn, self interest, pé ok, àwọn kàn fẹ́ wà ń bẹ̀ kó yẹ pé ní àwọn máa máa enjoy àti àwọn àtàwọn mọ̀lẹ́bí àwọn. So táwọn kíkiní yẹn kó kàn máa revolve round wọn ṣáá. So in tó yẹ kó wúlò fún àwọn èèyàn bíi 1,000, so àwọn àbí àwọn èèyàn 1 million, so àwọn ready láti ṣe kíni, láti kó sí ọ̀dọ̀ títí wọn, káwọn nìkan kó máa lò ó. Kódà tí ò bá tiẹ̀ tí ì wúlò fún wọn, kó sà tiẹ̀ máa wò ó ràn báyìí pé ní ah, ok o, àwọn máa padà lọ máa lò ó. So tó sì jẹ́ pé ní àwọn èèyàn tó yẹ kó wúlò fún wọ́n sì wà ní ilẹ̀. So gbogbo àwọn nǹkan tẹ́mi fi pé ó ń cause problem yẹn nìyẹn, poor performance of our leaders. So òun ni ṣe rí insecurity yìí tí à ń sọ. Insecurity yẹn ò ṣàdédé wà láìsí pé ní àwọn leaders wa yẹn náà wọ́n ní ṣe kí ni, wọ́n nímọ̀ sí dẹ̀dẹ̀ díẹ̀ one way or the other, torí àwọn náà ń benefit níbẹ̀. So wọ́n ti sọ insecurity yẹn, wọ́n ti sọ the value chain. So àwọn pocket of it ni àwọn míì wà tó yẹ pé ní ó kàn ṣẹlẹ̀ láìsí pé ní ìmọ̀ sí àwọn, kí ni wọ́n ń porúkọ rẹ̀, àwọn adarí ló ṣe kí ni ó wà ń bẹ̀ o. But èyí tó pọ̀ jù ń bẹ̀, èyí táwọn adarí wa mọ̀ sí ló pọ̀ jù, because tí insecurity bá lọ tán nísìn, tó bá tán nísìn, àwọn tó ń feel fat nínú insecurity yẹn, Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe kíni? Báwo wọ́n ṣe fẹ́ máa rí owó tí wọ́n ń rí through insecurity? Níbo lẹ ti fẹ́ fi àsìkò, I mean, níbi owó tó ń budget fún security vote, níbo lẹ fẹ́ fi sí tí insecurity yẹn bó bá ṣe kíni tó bá parẹ́? So níbo lẹ fẹ́ fi àwọn budget security, àwọn kíni fat fat budget tí wọ́n ń tó ń budget? So and security sì ní àbí security vote kò kí ń ṣe nǹkan tí wọ́n máa account fún rárá rárá rárá. Wọ́n gbé kalẹ̀ yìí pé ní ẹ lè account fún kinní yẹn because emergency ni. So àwọn loopholes yẹn, òun làwọn olórí yẹn wọ́n máa ń gbà tí wọ́n máa ń ṣe pé òkè ọ̀nà yìí òun ló rọrùn fáwọn láti kó àwọn owó yẹn jẹ. So wọ́n àwọn tí ó jẹ́ pé ní wọ́n lè mú àwọn èèyàn kan lọ máa fi ṣògùn owó sáwọn ni wọ́n ní ṣe kí ni wọ́n ní máa sọ pé ní káwọn èèyàn kú nítorí káwọn lè máa bá rí owó nígbà tí ò kí ń ṣe pé ní àwọn mọ̀lẹ́bí títí wọn. Sẹ́rí àwọn kíní táwọn wò pé ní àwọn Fúlàní, àwọn adaranjẹ, àwọn ni wọ́n ń pa àwọn èèyàn nílùú yìí, wọ́n fẹ́ gbàlú. Ẹ sọ ìlú kan tí ó jẹ́ pé ní àwọn Fúlàní yẹn tí wọ́n lọ invade, tó jẹ́ pé ní wọ́n pa àwọn èèyàn bẹ́ẹ̀, tó táwọn wá lọ síbẹ̀, táwọn wá lọ ń gbé bẹ̀. Kò sí kankan láti ìgbà tó tí kinní yẹn ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. And tẹ́ bá dẹ̀ wò ìgbà tí kinní yìí tó rise gan, tó increase gan, ẹ wo pé ní ìgbà tí development tó dáyé ń sìn ní tí technology dáyé, tó jẹ́ pé ní à ń lo oríṣiríṣi appliances tó ṣe kíni tó consume battery. So ibi tó tẹ̀ ń ti ń rí àwọn kinní yìí, àwọn inú igbó wa ni, àwọn inú igbó wa ni. Èmi ti ń sọ kinní yẹn tipẹ́tipẹ́, àwọn èèyàn ti ṣe àwa ti ronú lọ sọ́nà bẹ̀ yẹn tipẹ́tipẹ́ kó tó wá di pé ní àwọn investigative journalism tó wá ṣiṣẹ́ lérí rẹ̀. So àwọn náà dẹ̀ ń discover pé ní òótọ́ ọ̀rọ̀ mọ̀ kíní yìí, wọ́n kàn hide under the I mean, purview of religion and tribalism, wọ́n fi ń perpetrate evil títí wọn ni. So àwọn ẹni yìí, àwọn olórí wa, àwọn wọ́n ń connive pẹ̀lú àwọn westerners tí ó jẹ́ pé ní wọ́n ń produce technology. So ibi tó ti ń rí raw materials, òun làwọn inú local communities wa yìí. So wọ́n á dẹ̀ lọ ṣe kí ni, wọ́n lọ extinguish àwọn èèyàn tó wà ń bẹ̀, wọ́n á evict àwọn èèyàn tó wà ń bẹ̀ so that àwọn máa rí ẹ̀yìn táwọn fẹ́ explore. So illegally àwọn máa ṣe kí ni, àwọn máa rí explore ni, because táwọn èèyàn bá wà ń bẹ̀, yóò fún àwọn èèyàn ní, I mean, àwọn èèyàn yẹn, presence of àwọn èèyàn yẹn, ó máa fún wọn ní problem. So àwọn dẹ̀ ní àwọn sì fẹ́ máa ṣe kí ni, àwọn fẹ́ remain báwọn ṣe wà, even àwọn tó fẹ́ lọ síwájú ju bí àwọn ṣe wà yẹn lọ, but at expense of our people. Òun ni wọ́n ń gbé ìlọsíwájú wọn lé lérí. So wọ́n ní ẹ̀mí àánú àwọn èèyàn wa. So kò síbi tí àwọn Fúlàní tí à ń sọ pé ní àwọn Fúlàní tí wọ́n ti lọ strike láyé, kẹ wá rí i pé ní ìgbà táwọn èèyàn wá kúrò ńbẹ̀ o, àwọn Fúlàní wá padà lọ síbẹ̀ tí wọ́n lọ ń gbé bẹ̀. Irọ́ o, kò sí. Èyí tẹ́ máa rí ni pé ní bóyá àwọn Chinese àbáwọn Europe country tí wọ́n ní company ní Nàìjíríà, so wọ́n á bọ́ síbẹ̀ pẹ̀lú excavators wọn, wọ́n á máa extract mineral resources. So kíní yìí, ó yẹ kí gbogbo wa ká ronú jinlẹ̀. So pé tí wọ́n bá extract mineral resources yìí, báwo wọ́n ṣe ń gbé jáde kúrò nínú country tí ò bá kí ń ṣe pé ní ìjọba wa mọ̀ nípa rẹ̀? Eléyìí tó ṣẹlẹ̀ ní Kwara State lọ́dọ̀ wa bíbí báyìí wọ̀ọ́rọ́, I could remember that uncle mi, mo ti sọ́rí dáadáa, uncle mi wà lára àwọn ẹni tó ń bá wọn ṣiṣẹ́ ní ibi ní àdúgbò yẹn. But before kó tó di pé ní àwọn T group yẹn kó tó lọ strike, ẹnu ara wọn ni wọ́n fi sọ fún mi pé ní àwọn fojú àwọn méjèèjì kòrókòró rí báyìí, rí àwọn white men tí wọ́n wọ ṣòkòtò àwọn sójà, wọ́n dẹ̀ wọ mufti lé lérí. So wọ́n dẹ̀ gun bike pẹ̀lú trunk of a bike wọ inú igbó pẹ̀lú àwọn T group yìí from one inú igbó to the other. Ìjọ́ kejì àbíjọ́ kẹta, helicopter ó hover láàrin àdúgbò yẹn, láàrin ibẹ̀ yẹn. So ìgbà tí ó fi tó ìjọ́ kẹrin báyẹn, àwọn kinní yẹn wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. So ó yẹ kẹ́ ẹ ti mọ̀ yí pé ní kinní yìí ó lọ́wọ́ kíni, ó lọ́wọ́ ayé nínú, ká mọ́ ká fẹnu sọ bẹ́ẹ̀ yẹn tá a bá fẹ́ dárúkọ àwọn alágbára wa. So gbogbo àwọn kinní yìí, ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kọ́lọ́n kó ẹ wo ẹ mélòó la fẹ́ máa sọ ń bẹ̀.
So government ò tí ì ṣetán láti fight kínní ni. Ìgbà tí government bá ṣetán dáadáa láti fight ẹ̀, so yóò reduce tí ò bá tiẹ̀ parí tán, tí ò bá tán pátápátá. So nǹkan tèmi rí ń bẹ̀ nìyẹn. Kọ́lọ́n kí ó ṣàánú wa, kí n ní sùúrù díẹ̀ kí ẹlòmíì tún sọ̀rọ̀.
Ah, Mr. Ọmọbọ́lájí, ẹ ṣeun. Tẹ bá ti ń sọ̀rọ̀ báyìí, inú mi á máa dùn. Kí Ọlọ́run ṣe àlékún ọgbọ́n, ìmọ̀ àti òye fún yín àti gbogbo àwa olólùgbọ́ yín àti àwa olólùfẹ́ yín. Lẹ́ẹ̀kan sí, Mr. Ọmọbọ́lájí, thank you very much, sir. Mr. Folofolo, Mr. Ṣọlá ní ìkẹjọ, nítorí Ọlọ́run, mi mọ̀ bóyá ẹ busy, but mo observe pé mo ti ń kí yín látàárọ̀, ẹ respond, so mo sure pé ẹ busy ni. Tí anytime tẹ bá free láti bá wa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n mọ̀ ní anytime tẹ bá free láti bá wa sọ̀rọ̀. So Mr. Folofolo, ẹ jọ̀ọ́, ẹ unmute kẹ́ jẹ́ ká mọ opinion yín regarding topic tá à ń treat. Triple A, my beloved brother from another mother, ẹ káàbọ̀ sáàrin wa. So topic tá à ń treat ni pé kí ni solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, orílẹ̀‐èdè Nàìjíríà. Major most people ti ń sọ pé ká pín. Most people tí wọ́n ti ń contribute lórí program yìí láàárọ̀ yìí, wọ́n ní ká pín. So Mr. Folofolo, lójú yín, ṣé àbí bó ṣe yẹ yín sí, ṣe feel like pé ká pín ni solution sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀? And then kẹ́ tún mẹ́nu bà insecurity, kí ni nǹkan tó ń ṣokùnfà insecurity, and then kí ni solution tí ẹ lè advice pé kí a ṣe? So Mr. Folofolo, ẹ jẹ́ ká gbọ́ contribution yín, sir.
Malam voice ní Mr. Folofolo. Mo kí Mo kí gbogbo ilé, ẹ káàárọ̀.
Malam voice, ẹ káàárọ̀ sir.
Gbogbo àwọn èèyàn ti sọ so many ẹ ra sir, so many opinion concerning that.
Gbogbo lẹ́yìn kí yín sir, ẹ káàárọ̀ sir.
Tá bá ní ká pín, are we even ready? Nílẹ̀ Yorùbá gan fúnra rẹ̀, we are being clannish. Ọmọ Ondo State kò lè lọ ṣe gómìnà ní Ọ̀yọ́. Ọmọ Ọ̀yọ́ ò lè lọ ṣe gómìnà lọ́ṣun. Ọmọ Ọ̀ṣun ò lè ṣe gómìnà lẹ́kọ̀ọ́. Ọmọ Èkó ò lè lọ sékìtì láti lọ ṣe gómìnà. So are we not going to revolve back to the same spot láti kúrò? Until tí àwa fúnra wa bá understand pé politics is not about clan, it is all about competence àti empathy la tó lè understand pé okay, ẹni yìí wà competence, ẹni yìí ó ní ọpọlọ àti òye láti fi tukọ̀ ìlú, láti fi darí ìlú, ó ní nǹkan láti ó ní developmental goal lọ́pọlọ. Without that, à ń tanra wa ni. And some people can also argue the case pé, ah, we have complex ideology, religious ideology wà ń bẹ̀. Ideology tí southern person ní, an average northerner does not have it, does not see it that way. Nílẹ̀ Igbo, bí Igbo bá ṣe rí nǹkan, Haúsá ò rí bẹ́ẹ̀ o, because we are always playing supremacy of culture, supremacy of tribe and supremacy of clan ló sún wa débi tá a dé yìí. Àwọn kan dẹ̀ fẹ́ lord ara wọn over the rest. Nǹkan tó ń ṣẹlẹ̀ tá a fi ń rí gbogbo eléyìí nìyẹn, agitation yìí. But àwọn tí Ọlọ́run tún wá gbé síbẹ̀, because a máa sọ pé Ọlọ́run náà ló ṣe tán fi débẹ̀, tọ́lọ́run tún wá gbé síbẹ̀ tó yẹ kí wọ́n á mọ bó ṣe máa foster bond yẹn àti unity, àwọn gangan ló wá tún dàrú sí i torí nǹkan tí wọ́n máa jẹ àti nǹkan tí wọ́n máa jẹ. Èmi ò lè júwèé pé ibi báyìí ni ká darí lé o, but tó bá di dá tèmi o, I think àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ìlú tí mo wà yìí náà, they have different language. If you see a Welshman tó bá sọ̀rọ̀, ó lédè títí ẹ o, but wọn ò torí ẹ̀ sọ wípé wọ́n fira wọn lẹ̀, and they have a system that is working. Ẹni tó wà Scotland náà, wọ́n ní Scottish English.
Lára UK, England itself, ọ̀rọ̀ tí ọmọ Liverpool bá sọ, bó bá ṣe sọ òyìnbó tiẹ̀, ọmọ Manchester gan ò ní gbédè o. Tí Manchester bá sọ tiẹ̀, ẹni tó wà ní London á máa correct ẹ pé no, at least gbogbo wa la mọ̀ nǹkan tó ń pè ní dinner. Tí Manchester bá máa sọ̀rọ̀, wọn ò ní sọ pé dinner o, wọ́n á ní tea. Tí London bá máa sọ̀rọ̀, á ní dinner. Tí Liverpool bá máa sọ̀rọ̀, á ní supper. They have their different language àti bí wọ́n ṣe ń àgbékà ọ̀rọ̀, we make them different. Àní àwọn kan náà ní UK yìí náà tó yẹ pé.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.